A kú dédé àsìkò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáláyé pátápátá. Ẹ káàbọ̀ sórí ìkànnì Klinks TV, pàápàá jùlọ lórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé, níbi tá a ti máa ń yànnàná àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àtàwọn ìfigagbága èyí tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá jákèjádò ilẹ̀ àgbáyé pátápátá. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ó jẹ́ ká bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀ látinú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù 3SC, di Olúyọ̀lé Warriors. Ikọ̀ di Olúyọ̀lé Warriors, ìyẹn ikọ̀ 3SC, wọ́n láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ìyẹn nínú líìgì alábala àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Professional Football League, ìyẹn tá a pè ní NPFL. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ ti Niger Tornadoes léyìí tó wáyé ní pápá ìṣeré ìyẹn tó wà nílùú Àbújá, níbi tí ikọ̀ orílẹ̀-èdè ikọ̀ Shooting Stars tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ ti Niger Tornadoes pẹ̀lú àmì ayò 2-0. Bó tilẹ̀ jẹ́ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ló ti jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ẹ̀ burúkú jùlọ nínú àwọn ìdíje lọ́lọ́kan ọ̀jọ̀kan àti ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ ti Shooting Stars tán ti gbá látìgbà tí líìgì tó ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó di ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti pè amọ̀ fún àwọn alákòóso ikọ̀ Shooting Stars láti rí i pé wọ́n ṣe dáadáa, ìyẹn three matches ultimatum tán fún wọn láti rí i pé wọ́n ṣe dáadáa, tó sì jẹ́ pé ọ̀kan nínú rẹ̀ ni wọ́n ti fìdí rẹmi. Ní tó máa ti bẹ̀ yọ, àdúrà ni pé kọ́lọ́run jọ̀ ó jẹ́ kí ikọ̀ Shooting Stars kí wọ́n tún tẹ̀síwájú nípa ìgbésẹ̀ àti tẹ̀síwájú wọnú líìgì ọ̀hún. Tó ń tẹnu ẹ̀, ìròyìn tó jẹ́ ìròyìn kànmíkù tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà ẹ́, ó ní ti ẹni tí ń ṣe general manager fún nǹkan ti 3SC, ìyẹn Rashidi Balógun, ẹni tí a gbọ́ pé ó ṣàdédé ṣíwọ́ iṣẹ́, ìyẹn ó dolóògbé, ìyẹn ní alẹ́ àná, àṣálẹ́ àná òní Rashidi Balógun ló papòdà tó sì filé ayé tó fi sílẹ̀, tó dágbére pé ó dìgbà ó ṣe. Rashidi Balógun jẹ́ ẹni tó ń ṣe kò kárí inú ikọ̀ Shooting Stars, ìyẹn general manager tá a bá sọ̀rọ̀ nípa ikọ̀ ti Shooting Stars. Àdúrà wa ni pé kọ́lọ́run jọ̀ọ́ kó dúró ti mọ̀lẹ́bí, àwọn ọmọ, àwọn ọ̀rẹ́ àti olólùfẹ́ Rashidi Balógun, ẹni tí ń ṣe akójàánu àti igun ṣoṣo tó ń parí ké fún ikọ̀ ti Shooting Stars, di Olúyọ̀lé Warriors. Bákan náà, kí máa tẹ̀síwájú, ibẹ̀ máa sì gbà tí máa ti tàtà pòpò bọ́ sínú ife ẹ̀yẹ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn AFCON, Africa Cup of Nations, ìyẹn ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Cameroon. Lásìkò yìí, orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà wọ́n gbẹ̀yìn nínú iṣẹ́ ìríjú wọn níbi tí wọ́n ti takàngbọ̀n pẹ̀lú àwọn ojúgbà wọn nínú ìdíje AFCON yìí tá a mọ̀ sí AFCON, ìyẹn African Cup of Nations Cameroon 2021, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè wa Nàìjíríà tá a gbá gbẹ̀yìn tako orílẹ̀-èdè Equatorial Guinea, ó fa kíkì pé kódà ó lágbára gan ni, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, àmì ayò 2-0 òní orílẹ̀-èdè wa Nàìjíríà la fi na orílẹ̀-èdè ti Equatorial Guinea, níbi tí gbajúgbajà ọ̀jìnì agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ekong, bákan náà ẹ̀wọ̀n agbábọ́ọ̀lù tó jẹ́ atamátàsé tí ẹnu ń kùn lọ́wọ́lọ́wọ́, mo sọ nípa Sadiq Umar, òun náà ṣe bí ọmọkùnrin ṣe ń ṣe, ó gbá bọ́ọ̀lù sáwọn fún orílẹ̀-èdè wa Nàìjíríà tá a sì fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Èyí ló máa wá pegedé tá a sì kógojá sí ìpele ẹlẹ́nu 16, ìyẹn round of 16 nínú ìdíje AFCON, ìyẹn African Cup of Nations tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bákan náà, ojúgbà wa, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti Egypt, ìyẹn Pharaoh of Egypt, àwọn náà wọ́n gbìyànjú, wọ́n ṣe bí ọmọkùnrin ṣe ń ṣe, àwọn náà ni wọ́n kéjì wa jáde nínú ìpele ìsọ̀rí tá a jọ wà, ìyẹn ìsọ̀rí D, Group D tá a jọ wà nínú ìdíje ọ̀hún. Orílẹ̀-èdè Egypt, àwọn náà kógojá nígbà tí wọ́n fi ìyà jẹ ojúgbà wọn, ìyẹn orílẹ̀-èdè ti Sudan, pẹ̀lú àmì ayò 1-0. Èyí ló sì jẹ́ káwọn náà kan kógojá láti bá ipò kejì jáde lórí tábìlì ọ̀hún. Bákan náà, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ òun ló ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe olùkọ́ni fìdíhẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Mo sọ nípa Austin Eguavoen gẹ́gẹ́ bí interim coach tí gbogbo wa tá a mọ̀ sí lásìkò tá a wà yìí. Àjọ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn àjọ NFF, wọ́n ti sọ̀rọ̀ ṣàlàyé, wọ́n ti jẹ́ ó yé wa wípé kò sí owó oṣù kan pàtó ìyẹn fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá yìí lákòókò yìí. Bàbá sọ̀rọ̀ nípa iṣẹ́ tí olùkọ́ni Austin Eguavoen tó gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Super Eagles. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí oṣù kan sẹ́yìn òun ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe olùkọ́ni fún ikọ̀ Super Eagles tẹ́lẹ̀, ìyẹn Gernot Rohr, kó tó di pé wọ́n pe ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún, ìyẹn Austin Eguavoen, láti wá jókòó gẹ́gẹ́ bí olùkọ́ni fìdíhẹ́ fún ikọ̀ Super Eagles. Wọ́n ti wá sọ̀rọ̀, ìyẹn àjọ NFF, láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ pátápátá, ìyẹn Amaju Melvin Pinnick, ìyẹn ààrẹ àjọ NFF lórílẹ̀-èdè wa Nàìjíríà, ti wá sọ̀rọ̀ wípé Bonus yẹn tá a mọ̀ sí àjẹmọ́nú onìkan ní tẹ́ni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá yìí, ìyẹn Austin Eguavoen, ni yóò máa gbà. Kò tí ì sí salary tí ó máa gbà gẹ́gẹ́ bí owó oṣù nínú ikọ̀ Super Eagles. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àṣeyọrí ní kọ́lọ́run kó fún ikọ̀ Super Eagles àti ẹni tí í ṣe olùkọ́ni wọn, Austin Eguavoen. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ara àwọn ìròyìn tó jẹ́ breaking news, ìròyìn yàjóyàjó tó sì jẹ́ ìròyìn tó jọni lójú jùlọ nínú ìdíje AFCON lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè tó yẹ pé àwọn ní ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ilẹ̀ adúláwọ̀ tó wà lọ́wọ́ rẹ̀, mo sọ nípa orílẹ̀-èdè Algeria, àwọn ni wọ́n gbà kẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ní láǹfààní àti tẹ̀síwájú mọ́, torí nínú ìdíje mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tán ti gbá nínú ìdíje AFCON yìí, mẹ́tẹ̀ẹ̀ta wọn ò borí kankan, ọ̀mì ẹyọ kan péré òun ni wọ́n ta nígbà tí wọ́n fìdí rẹmi nínú ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà ìgbà tí wọ́n ń kojú ojúgbà wọn, ìyẹn orílẹ̀-èdè Ivory Coast, ìyẹn orílẹ̀-èdè Cote d'Ivoire, lánàá òde yìí, ńṣe ni wọ́n tún fìdí rẹmi. Wọ́n bàjákulẹ̀ pàdé pẹ̀lú àmì ayò 3-1. Ó fẹ́ burú jù nínú ìtàn orílẹ̀-èdè Algeria tó jẹ́ bí defending champion nínú ìdíje African Cup of Nations, tí wọ́n sì kúrò nínú group láti jáde sí ìpele tó kàn. Bákan náà, àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù 16, ìyẹn 18 national team, 16 national teams tó qualify sí round of 16, àwọn 16 ó ti wà lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí n kà wọ́n sí etí wa ká gbọ́ àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè wa Nàìjíríà náà táwa náà sì jẹ́ ọ̀kan nínú wọn láwọn tó kòkó já: orílẹ̀-èdè Burkina Faso, orílẹ̀-èdè Ivory Coast, orílẹ̀-èdè Morocco, orílẹ̀-èdè Senegal, bákan náà orílẹ̀-èdè Cameroon tó gbàlejò ìdíje ọ̀hún náà, àwọn náà wọ́n ti qualify sí ìdíje tó kàn. Bákan náà, orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Guinea, orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Tunisia, orílẹ̀-èdè Gabon, orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè Malawi, Cape Verde, bákan náà orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ wá sínú ìdíje ọ̀hún fúngbà àkọ́kọ́, orílẹ̀-èdè Comoros, bákan náà orílẹ̀-èdè Equatorial Guinea tó fi mọ́ orílẹ̀-èdè Gambia. Àwọn orílẹ̀-èdè wọ̀nyí òní wọ́n ti kógojá sí ìpele ẹlẹ́nu 16, ìyẹn round of 16 nínú ìdíje AFCON 2021 tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Cameroon. Ẹ wá wò pé ta lóde wa Nàìjíríà, ta la máa bá pàdé? Ọ̀rọ̀ ti ń lọ, ìròyìn ti ń lọ pé ta ló ṣeé ṣe kórílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles, Almighty Super Eagles, ta ló lè ṣeé ṣe kí wọ́n bá pàdé nínú ìdíje ọ̀hún yẹn tó máa jẹ́ ojúgbà wọn tọ́jọ́ mọ́ kojú ara wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ jẹ́ kí n kà wọ́n bí wọ́n ṣe máa bára wọn gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó kàn ní ìpele round of 16 ọ̀hún. Ṣe rí orílẹ̀-èdè Burkina Faso, òun àti orílẹ̀-èdè Gabon ni wọ́n á jọ máa mú nǹkan lẹ̀. Orílẹ̀-èdè Ivory Coast, òun àti Pharaoh of Egypt, òun ni wọ́n jọ máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, yóò lágbára púpọ̀ jù. Bákan náà, orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Malawi, àwọn náà wọ́n máa fẹ́kẹ́ ṣènàjú láàrin ara wọn. Orílẹ̀-èdè Senegal àti Cape Verde, àti orílẹ̀-èdè Cameroon àti orílẹ̀-èdè Comoros, orílẹ̀-èdè Mali àti Equatorial Guinea, orílẹ̀-èdè Guinea àti orílẹ̀-èdè Gambia. Bákan náà, orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ orílẹ̀-èdè Tunisia ńlá máa pàdé. Ọjọ́ Sunday ìfigagbága yìí ló máa wáyé, ó máa fa kíkí. Ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi tó ń bọ̀, ìfigagbága yìí ló máa wáyé déédéé aago 8 àṣálẹ́. Ìfigagbága yìí ló máa wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè ti Tunisia. Àdúrà wa ni pé kọ́lọ́run kó fún orílẹ̀-èdè wa Nàìjíríà, kó fún wọn ní àṣeyọrí ṣe, torí tá a bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè ti Tunisia, àwọn náà wọ́n iṣẹ́ ọmọdé nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n kó tó di pé màá máa lọ, ẹ jẹ́ kí n ṣe pápápá kí n jó eléyìí wọn. Mo ti wà ní orílẹ̀-èdè Brazil lásìkò tá a wà. Ibo ni mo fẹ́ yà lórílẹ̀-èdè Brazil? Mo ti ya ọ̀dọ́ gbajúgbajà agbábọ́ọ̀lù tó ṣe dáadáa pẹ̀lú ikọ̀ Real Madrid, tó tún ṣe dáadáa pẹ̀lú ikọ̀ Manchester City nílẹ̀ Gẹ̀ẹ́sì rí. Mo ń sọ nípa Robinho. Robinho lásìkò tá a wà yìí, bóyá lè mọ̀ pé ó ti rẹ́wọ̀n ẹ̀wọ̀n ọdún 9 gbáǹkọ́gbì òun ni wọ́n gbélé orí Robinho látàrí àṣemọ́ṣe tí wọ́n ló ṣe nígbà tó fi ń gbá bọ́ọ̀lù ní orílẹ̀-èdè Italy pẹ̀lú ọmọ kékeré, ọmọ ọdún léńjelénje, nípa ìfipábánilòpọ̀. Ẹ̀sùn ọ̀hún láti fi kan Robinho láti bí ọdún bíi 6 tí wọ́n ti ń lọ ọmọ lẹ́sẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Italy ti gbé ìdájọ́ jáde wípé Robinho yóò lọ ṣẹ̀wọ̀n odidi ọdún 9 gbáko látàrí bí ajé ìbàwàbàjẹ́ ọ̀hún bó ṣe sí mọ́ lórí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, Robinho ó sì wà ní orílẹ̀-èdè Brazil lásìkò tá a wà yìí. Níbi tí ìgbésẹ̀ ohun gbogbo bá tún ṣe ń lọ, á tún máa jẹ́ kí kẹtùn máa gbọ́, à ń jẹ́ kí tí àwọn olólùfẹ́ wa níkànnì kó tún di sí i. Ibi báyìí ní màá sì ti máa ṣe gbogbo ẹ̀ ní pápápá, màá ti máa dẹnu dúró lákòókò yìí. Ẹ tún pàdé wa ní àkókò kan náà fún àwọn oríṣiríṣi ìròyìn tó ní ṣe pẹ̀lú ìdíje AFCON àtàwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá jákèjádò ilẹ̀ àgbáyé. Bẹ́ẹ̀ ṣé wò wá níkànnì Klinks TV, ẹ like ẹ̀, kẹ̀dẹ̀ bá wa subscribe síbẹ̀. Bákan náà, ẹ fi comment yín síbẹ̀ pẹ̀lú, torí àwa fẹ́ káwọn èèyàn sọ nípa wa. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ ṣeun, kẹ́ lọ́jọ́ rere. Ó dàbọ̀.